Ohun ojú mi rí ní hòtẹ́ẹ̀ tí mo ti lọ lodge. Ẹ kú ojúmọ́, olólùfẹ́ Ògbẹ́nután TV. Arákùnrin kan ni wọ́n pè mí, ni wọ́n sọ̀rọ̀ yìí fún mi. Wọ́n ní pé ní nǹkan bíi ọdún mélòó kan táwọn wà ní Nàìjíríà ń gbà yẹn, ní ìlú kan tí mi ò ní dárúkọ, wọ́n ní hòtẹ́ẹ̀ yẹn nísìnyí o, òun àwọn ọmọ bẹ́ẹ̀ ó sì wà exist àbí kò wà exist o. Ó ní ṣùgbọ́n àwọn ọmọ pé nǹkan tójú àwọn rí bẹ́ẹ̀ làwọn ní káwọn sọ fún mi. Wọ́n ní hòtẹ́ẹ̀ yẹn gbà tí àwọn wọbẹ̀, báwọn ṣe wọlé síbẹ̀, ó ní normal ibẹ̀ hòtẹ́ẹ̀ kan láwọn fẹ́ sùn jọ yẹn. Wọ́n ní àmọ́ ẹni táwọn wá lọ sí ilé, táwọn ṣe débẹ̀ ní ìyàwó ẹ̀ ń fún àwọn ní attitude like kí wọ́n máa pé à expect àlejò, kò dẹ̀ sí nǹkan lé o, kò sí nǹkan o mọ̀, kí wọ́n máa ti complain oríṣiríṣi. Wọ́n náà kò wò pé àárú gbogbo kí ni gbogbo insult yìí gan, orí yẹn ò tiẹ̀ tí ìmọ̀ bóyá wá báyìí ń gbé ní abẹ́nìtì, ó ti béèrè pé ìwọ ọjọ́ wa ń lọ báyìí. Wọ́n pé àwọn ò tiẹ̀ wá ibẹ̀ láti wá sùn, àwọn wá gbé báàgì àwọn, àwọn gbé báàgì àwọn. Ọlọ́pẹ́ ò tí ì dé ńgbà yẹn. Nígbà tọkọ ẹ̀ dé, àwọn sọ fún pé àwọn tí kò lè yín o, pé àwọn ti wà ní hòtẹ́ẹ̀lì táwọn fẹ́ sùn. So báwọn ṣe dé, àwọn kàn wọnú hòtẹ́ẹ̀lì, àwọn gbé báàgì sílẹ̀, àwọn gba reception lọ pé káwọn lọ mú bí ìgò méjì, ìgò mẹ́ta. Wọ́n ní ṣòkòtò táwọn wọ̀ ó long pẹ̀lú shirt làwọn wọ̀. Ó ní àwọn ìgbà tí káwọn bọ́, tí káwọn wọlé padà, káwọn lọ change ṣòkòtò táwọn wọ̀ sídìí, wípé so that àwọn á lè wọ short one. Wọ́n ní àwọn bá ṣe bẹ́ẹ̀. Wọ́n nígbà táwọn wọlé hòtẹ́ẹ̀lì yẹn, ó ní táwọn ṣe wọ́n kò rí pé hòtẹ́ẹ̀lì ó ń ara àwọn ò balẹ̀. Kí nìkan tó ṣẹlẹ̀ nínú hòtẹ́ẹ̀lì yìí? Àwọn sáwọ̀ tún àwọn wò sí àwọn kí nìkan tó fẹ́ ṣẹlẹ̀ níbí báyìí? Kò sẹ́nìtì bíyá àwọn làwọn ń rò bẹ́ẹ̀. Wọ́n náà tó sọ bẹ́ẹ̀. Wọ́n ní mọ̀kẹ́ táwọn kọ́ máa ní wípé àwọn òórùn tó wọ́n passive, àwọn lọ sí inú kí ló inú bedroom, àwọn lọ wo bẹ̀, kí nìkan tó ń ṣẹlẹ̀, kí nìkan tó ń ṣẹlẹ̀? Àwọn ò get nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ní ìgbà táwọn máa wọ ọlọ́dẹ̀ ṣe jacuzzi wà níbẹ̀, so sí yẹn bẹ́ẹ̀. Wọ́n ní ọkọ̀ curtain wọ́n wà níbẹ̀, bọ́ sí another place tó fẹ́ bomi sára àti tó máa fọwọ́ ibi tí washing base wà. Wọ́n ní àwọn wá ní pé káwọn, wọ́n ní bọ̀ táwọn bá ti tẹ ibì kan bẹ̀, á dún pópó bí pé pákó ló wà níbẹ̀, but tẹ bá ń wò lọ́ọ̀kan, tiles lẹ́ máa pè. Àwọn ò pé, ah, ṣé pákó ló wà níbí báyìí ni? Àwọn wá tẹ̀ mọ́lẹ̀ pópópó pópópó pópópó. Àwọn tó tẹ báwọn ṣe ń tẹ̀ lójú pópópópó, ẹ mọ bí àwọn decking ilé ayé àtijọ́ tó bá ń ṣe kínní. Decking, ṣé wọ́n decking pẹ̀lú pákó ni? Ṣé tiles ni? But tiles lélẹ́yìí náà. Nǹkan táwọn ṣáà rí ni wípé ibi tó ó fẹ̀ tó bí ẹbí 4 by 3 by 4, ó fẹ̀ bíi pé ó máa gba tiles ńláńlá mẹ́rin. Ọ̀gá tó pé 3 by 4 ṣá, bí bẹ́ẹ̀ ṣe fọ̀ bó ṣe fẹ̀ ní tiles wà bẹ́ẹ̀. So àwọn wò pé kí àwọn wọ inú ibi tí àwọn wà, kí ní kí mọ́tò àwọn wá mú àwọn ibi tí tiles yẹn ti parí sí, àwọn wá ti bọ̀, àwọn rí pé ó wọlé ibi tó end sí, àwọn ti bọ̀, àwọn rí pé ó wọlé náà ní pé, ah, kí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ibi báyìí? Wọ́n ní àwọn kan fẹ́ sọ pé káwọn sọ̀rọ̀, bàbá àwọn ṣe àwọn kan jáde ní ẹ̀rù tí ẹ̀rù yẹn ti bà wọ́n, àwọn kan jáde ní àwọn ò lè gbẹ́rù, àwọn kan pọ̀rẹ́ àwọn ni pé wọ́n nígbà táwọn lè sọ yìí, after 11 ni àwọn wà. Àwọn pọ̀rẹ́ wọn pé, hello, ibi bẹ́ẹ̀ làwọn wà o, ibi bẹ́ẹ̀ làwọn wà o, pé kí ọ̀rẹ́ àwọn kò jọ kó wá bá àwọn ọmọ ẹni. Ó sọ pé, ah, ilẹ̀ ti ṣú, wípé this is after 11 ni. Ah, after 11 ni hòtẹ́ẹ̀lì làwọn mú wa o. Ó nígbà táwọn máa dé reception, àwọn sì bá àwọn èèyàn ní reception tó ń ṣe kí náà nígbà pé àwọn ò lè sùn ní hòtẹ́ẹ̀lì yẹn o, àwọn ò lè sùn room yẹn o, pé àwọn ọmọ nǹkan tó wà ní ìsàlẹ̀ tó ń dún bíi pé wọ́n ṣe decking bí àwọn ò lè sùn wá nígbà ok. Wọ́n ní ó ṣáà ṣe, wọ́n ṣáà wà. Nígbà tó ẹ̀wọ̀n dé báyìí, àwọn jọ wọlé. Táwọn jọ wọlé, àwọn kó gbẹrù òun. Ó nígbà tó òun lọ ní pé, à ẹ̀ what happen? Kí ni, kí ló dé? Àwọn fẹ́ máa lọ ni. Ó sọ pé, à, òun fẹ́ máa lọ, pé òun ò sùn, òun ò ṣe kí ni. Ọ̀rẹ́ òun kan wá síbẹ̀ tó yẹ òun pé káwọn ṣí káwọn nǹkan tó wà níbẹ̀, tá a bá lọ ṣí, tó bá yẹ pé bí ejò náà kó síbẹ̀ àbí nǹkan náà kó síbẹ̀, ṣáà mọ̀ tó wà níbẹ̀. Wọ́n ní báwọn ṣe kúrò ní hòtẹ́ẹ̀lì yẹn nìyẹn. Tó bá ti lọ sí hòtẹ́ẹ̀lì, worí bẹ́ẹ̀dì, wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀dì, wẹ̀gbẹ́ bẹ́ẹ̀dì, wo gbogbo ẹ̀ dáadáa kó o tó sọ wípé o fẹ́ kó tó sọ pé o fẹ́ ṣe kíní o, wo gbogbo dáadáa o. Má lọ sí hotel tó wà pé I'm tired, àkàn gbé bẹ́ẹ̀dì, àkàn kékeré, àkàn sórí bẹ́ẹ̀dì, ànípò ti dé hotel ẹ̀ ẹ̀ o wà safe place. Wo kó wà ń ta gbà mí abẹ́ bíríìjì, ó sọ ju hotel mi lọ. So please follow my page for more.